Kábíyèsí Aláàfin Ọ̀yọ́ tuntun, ikú bàbá yèyé, Ọba Abímbọ́lá Akeem Owóadé, Owóadé àkọ́kọ́ tún ti sọ̀rọ̀ tuntun. Bàbá ti sọ̀rọ̀ tuntun, bàbá sì ti sọ̀rọ̀ lórí ilẹ̀ Yorùbá. Kábíyèsí ti jẹ́ kó di mọ̀ o wípé lásìkò tòun yìí, ọ̀pọ̀lọpọ̀ ìdàgbàsókè àti ìtẹ̀síwájú pẹ̀lú ìṣọ̀kan ìlòun yóò mú bá ilẹ̀ Yorùbá àti ìlú Ọ̀yọ́, pàápàá ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ń ti wá, tó sì ní ọ̀pọ̀ àwọn nǹkan amáyédẹrùn ni làwọn yóò tún ṣe láti jẹ́ kí ìlú Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú gbogbo Nàìjíríà kó lọ sókè dáadáa. Ǹjẹ́ níbo ni kábíyèsí ti sọ̀rọ̀ yìí? Ìgbà wo sì ni kábíyèsí sọ̀rọ̀ yìí? Ọjọ́bọ̀ tí ṣe ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tí ó kọjá yìí, ìyún ọjọ́ kẹjọ nínú oṣù karùn-ún ọdún 2025, èyí táwọn olóyìnbó á pè ní the 8th of May 2025, ìní kábíyèsí sọ̀rọ̀ yìí lásìkò tó ń gbàlejò àwọn ọba láti agbègbè Ìbàràpá ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn ọba tó wà lágbègbè Ìbàràpá méjèèje ní ọ̀nà Òkè Ògùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n kóra wọn jọ, tí wọ́n sì ní káwọn lọ ṣe bàbá kẹ́pẹ́ sí Aláàfin Ọ̀yọ́ tuntun Ọ̀ṣàrà tó ṣẹ̀ṣẹ̀ gorí ìtẹ́ láìpẹ́ yìí. Bẹ́ẹ̀ ló jẹ́ pé olúùlú Gbọ́ra ní ìpínlẹ̀ Ọ̀yọ́, kábíyèsí Ọba Jimoh Ọlájídé Títílóyè Àṣòròlù Àyìnlá karùn-ún, òun ló ṣíwájú àwọn ọba ní ilẹ̀ Ìbàràpá láti lọ́ọ́ ṣe kábíyèsí àti bàbá kẹ́pẹ́ sí Aláàfin Ọ̀yọ́ tuntun láàfin ẹ̀ ní ìlú Ọ̀yọ́, àti láti tó kí ikú oríire ayẹyẹ ìwúyè wípé òun gan ni nǹkan ayọ̀, nǹkan rere ló já mọ́ lọ́wọ́ láti di Aláàfin Ọ̀yọ́ tuntun. Lẹ́yìn tí wọ́n jíròrò lórí ìdàgbàsókè ilẹ̀ Ìbàràpá àti ìlú Ọ̀yọ́ pẹ̀lú ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀, òun ni Ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé ni ló bá gbogbo àwọn ọba ẹ̀ tó ṣàbẹ̀wò sí, ló bá wọn sọ̀rọ̀. Nínú ọ̀rọ̀ tí kábíyèsí sọ, èyí tí ó tẹ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́, òun ni wípé àjọṣepọ̀ gidi lòun yóò mú bá gbogbo àwọn ọba tó wà ní Ìbàràpá, ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gbogbo ilẹ̀ Yorùbá. Kábíyèsí jẹ́ kó di mọ̀ pé ìdàgbàsókè àti ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá ló jẹun lógún. Kábíyèsí ní gẹ́gẹ́ bí olórí aládé gbogbo, ojúṣe òun ni láti jẹ́ kí èdè àti àṣà Yorùbá tún máa lọ sókè. Kábíyèsí ní gbogbo eléyìí ń lòun yóò mú níṣẹ́ ṣe. Kábíyèsí ní eléyìí kì í ṣe ọ̀rọ̀ ẹnu o, kì í sì ṣe ọ̀rọ̀ àfahànsọ lásán. Ó lè tó wà nílẹ̀, òun sì ti pinnu wípé gbogbo ohun tó bá gbà tó wà ní ìkápá òun ń lòun yóò fi mú ìdàgbàsókè bá ìlú Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀. Kábíyèsí wá kí gbogbo àwọn àlejò ẹ̀, ìyẹn àwọn ọba láti ilẹ̀ Ìbàràpá, kí wọ́n wá kí kú oríire. Ó kí wọn, ó sì dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n kú dìde o, tó sì ní àsìkò ti tó láti wá ìfẹ́ ìṣọ̀kan láàrin gbogbo ọba tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀.